Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgúnwà àwọn ọ̀run tí a ti ẹnu bàbá wa Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022, èyí tí a gbé jáde gẹ́gẹ́ bí fídíò 8B lórí YouTube. Ọ̀rọ̀ sí àwọn orílẹ̀-èdè àgbáyé, ìfarahàn àwọn dùgbẹ̀dùgbẹ̀. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, àwọn dùgbẹ̀dùgbẹ̀ yìí yóò farahàn ní onírúurú ọ̀nà. Iná yóò já, yóò sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Bẹ́ẹ̀ sì ni ìbínú omi yóò ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì ní èyí tí í ṣe òjò àti àgbàrá. Ìfarahàn afẹ́fẹ́ líle ẹ̀fúùfù yóò ṣẹlẹ̀, ọmọ ènìyàn, ilẹ̀ pàápàá yóò jà ní ọ̀nà tí ó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Bẹ́ẹ̀ sì ni afẹ́fẹ́ ooru ńlá, afẹ́fẹ́ iná, afẹ́fẹ́ òtútù àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni yóò ṣẹlẹ̀. Ojú ọ̀run yóò yí padà láti oṣù kejìlá ọdún 2022 títí di oṣù kínní ọdún 2023. Báyìí ni Olúwa wí, ojú ọ̀run yóò yí padà láti oṣù kejìlá ọdún 2022 títí di oṣù kínní ọdún 2023. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì gba èmi Ọlọ́run Olódùmarè lálejò nítorí wọ́n kọ etí kunkun sí òtítọ́. Àlàáfíà. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.